Ẹ jẹ́ ká jó sí Ọlọ́run. Ẹni tó dá wa sí di àkókò yìí. Gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí kó ló wà láyé báyìí.
Not everyone who started the year with are still alive now because
Wá orin ọpẹ́ kan.
Look for a song of
Kì í ṣe mi mọ̀ ń ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ló fi dá mi sí o bàbá.
It's not by neither strength, and it's not by that You have spared me, Lord.
Agbára kọ́. Kì í ṣe mi mọ̀ ń ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ́fi dá mi sí o bàbá. Èmi ni bàbá, tó jẹ́ bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ. Èmi ni bàbá, tó jẹ́ bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ. Èmi ni bàbá, tó jẹ́ bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ. Èmi ni bàbá, tó jẹ́ bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ. Èmi ni bàbá, tó jẹ́ bàbá, Jésù ni bàbá, tó ju bàbá lọ.
Amen.
Ohun kan tí mo mọ̀ tó bá lè yin Ọlọ́run,
One thing that I know is that if you can praise God,
ò ní pẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn Sátánì.
you will soon be delivered from the bondage of Satan.
Yíyin Ọlọ́run,
Praising God
ó máa ń mú orí àwọn ọ̀run wú.
Pleases the heaven.
Tó o bá gbàwẹ̀ tí ò dáhùn,
If you fast and there is no change, you pray there is no change.
tó o gbàdúrà tí ò dáhùn, tó o bá fi ìyìn lé yóò dìde.
If you had praise to it, God will arise.
Torí ìyìn ní agbára ọ̀run.
Because praise is the strength of heaven.
Àwọn yìí àmọ́ pàtàkì ìyìn rere.
But we, this generation, do not understand the essence of gospel.
A ó yìn lẹ́ẹ̀kan sí.
We're going to praise Him one more time.
Èmi yóò yìn ọ́ Jésù mi.
Èmi yóò yìn ọ́ Bàbá.
Ju àdúrà méjì.
We are not going to pray more than two prayer points.
Mo lè fẹ́ kẹ́ gbà dáadáa.
And I want us to pray earnestly.
Nípa oore ọ̀fẹ́ ọ̀run.
By the grace of God,
Láti November 1 ni mo ti ń ṣe ìṣọ́ òru.
I've been having vigil from the 1st of November.
Mo ju microphone lẹ́ni 4:30 ní orí òkè láàárọ̀ yìí
I dropped the mic 4:30 at the prayer city this morning in Ibadan
ní ìlú Ìbàdàn kí n tó lọ wẹ̀.
before I decided to have my bath.
Láti on the 1
From the 1st of November,
ó kéré tán mo minister lẹ́ẹ̀mejì léde.
At least minimum I minister twice a day.
Ṣùgbọ́n ní àná, Ọlọ́run fi kankan sí mi lọ́kàn.
But yesterday, God put something in my mind.
Ọlọ́run sọ pé àwọn tó fẹ́ lọ bá l'Ékòó,
The Lord said, the people you're going to meet in Lagos,
sọ fún wọn pé kí wọ́n ru olóore wọn sókè.
Tell them to stir up their benefactor.
Ríru olóore sókè.
Stirring up benefactor.
Ní ọjọ́ Thursday ní ìlú Ìbàdàn,
On Thursday in Ibadan,
níwájú àwọn tó tó 1,000 ènìyàn
in the presence of about 1,000 people in our church in the city,
nínú church wa ní ìgboro, mo minister lórí ìrànlọ́wọ́.
I ministered concerning help.
Ní alẹ́ ní orí òkè,
There last night at the prayer city, maybe about 100 people, I continue on the same topic.
níwájú àwọn tó tọ́gọ́rùn-ún ènìyàn, mo tẹ̀síwájú wa kan náà. Ní àárọ̀ yìí, mo fẹ́ minister lórí ríru olóore sókè.
This morning, I want to minister on Stirring up benefactor or firing up the spirit of benefactor.
Hello.
Also,
À ń gbàwẹ̀, à ń gbàdúrà.
we do fast And we do pray.
Síbẹ̀ nǹkan ò lọ.
Yet things are not progressive.
Ọ̀pọ̀ wa ríran gan-an.
A lot of you have visions,
Ọ̀pọ̀ wa gbóhùn.
and a lot of you we hear voice of God, yet
Síbẹ̀ nǹkan ò kúrò bó ṣe wà.
things are stagnant.
Èyí tó le jù,
The worst of it, most difficult.
ní ọ̀nà kan sí òmíì, ọ̀pọ̀ wa la ní olùrànlọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́.
In one way or the other, Many of us have our benefactors or helper right beside us, yet they are doing nothing for us.
Wọ́n ṣe nǹkan kan fún ọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ fún yín ní àárọ̀ yìí.
Our children of God, let me tell you this morning,
Ìṣe fẹ́fẹ́, smartness,
smartness. Thank you, sir.
Kò lè gba nǹkan lọ́wọ́ olóore.
Cannot get you anything from your benefactor
Bro, àfi tá a bá rú sókè.
except it's stirred up.
Mo wà nínú mọ́tò mi ní ìlú Ìbàdàn.
I was in my vehicle in Ibadan
Nígbà tó fẹ́ lọ gba program lórí ilé àánú ní orí òkè.
when I wanted to take over the program.
Olúwa sọ fún mi pé ọmọ, ènìyàn kì í ṣèyàn láàánú.
The Lord told me that, son, people do not show mercy to people.
Wọ́n máa ń lo ènìyàn, wọ́n máa ń fènìyàn ṣiṣẹ́ ni.
They use people to achieve.
But tó bá fẹ́ jẹ́ kí n bẹ gbà tọwọ́ ènìyàn,
But if you want me to get things out of people for you,
jẹ́ kí n bọ́ gbé ọwọ́ lé ọkàn ẹ̀.
let me lay my hand on their chest
Kí n sì rú sókè.
and stir up the spirit.
Ṣé àgbọ̀ ìtàn mi sá?
Do you know it's the truth?
Bíbélì pé ọkàn ọba ń bẹ lọ́wọ́ mi.
The Bible says that the hand is my hand and I direct it like water to whatever I want.
Mo ń darí ẹ̀ bí odò síbi tó wù mí. O lè kó o máa kúnlẹ̀ kí olóore ẹ ní gbogbo ìgbà, kò gbà tọwọ́ ẹ̀.
To you to kneel down for your helpers every time doesn't
Yóò yà ẹ́ lẹ́nu pé yóò máa kọjá lẹ́gbẹ̀ẹ́
You'll be surprised that he will just bypass you to help another person.
láti ran ẹlòmíràn. Bí láti pray.
This is why we're going to pray.
November làwa yìí.
We're in November.
Ṣé wọ́n ṣe ẹ lóore lọ́dún yìí?
Has anyone show you goodness this year?
November ló wà yìí, ó ń tán lọ́wọ́ yìí.
We are in November, which is fast running.
Ìrànlọ́wọ́ tó ní ìtumọ̀ àwọn olórí gbà.
Which meaningful help have you been able to obtain or receive?
Àwọn tí ó ràn ẹ́ lọ́wọ́ ṣe ni wọ́n ń koro ojú sí ẹ.
The people that are hard to help you are actually against you.
Èyí tó tó burú mẹ́.
And the worst of it,
Wọ́n á tún máa lálàá òdì sí ẹ.
they will even be having wrong dreams concerning you.
Wọ́n nígbà mo rí ní nǹkan dàrú.
They will say, once I sighted him or her in my dream, things went south.
Torí ní ó jẹ́ ká pray.
And that is why we're going to pray.
Kí n tó fi ẹsẹ̀ kan hàn nínú Bíbélì.
Before I will show you a Bible passage, just one passage, not two, and it will bring out something.
Ẹsẹ̀ kan ni, kò pé méjì. Yóò dẹ̀ mú nǹkan jáde. Mo kọ́ ká pray bá.
But I want us to pray this way.
Pé bàbá mi o.
Say, my Father.
Àná ó dá gbé àjòjì lẹ́yìn tí mo rí lẹ́yìn.
It seems we have strangers in the house.
Ẹ̀yin kọ́ la jọ gbàdúrà ní oṣù tó kọjá?
Maybe we didn't pray together last month.
Tí bá ti ń sọ̀rọ̀, máa sọ̀rọ̀.
Once I speak, you respond.
Pé bàbá mi o. Kọ́dún yìí tó kọjá,
Before this year passes by,
jẹ́ kí olóore àyànmọ́ mi farahàn.
let my helper, my destiny helper.
Wáyà
Bàbá mi,
olóore àyànmọ́ mi
my
farahàn.
destiny helper.
Farahàn.
Let it show for that come forth.
Olóore àyànmọ́ mi.
My helper, my helper, my helper.
Ní sàpọ̀lọ́ kẹ̀kọ́.
Let it come forth.
Rẹ́pọ̀tọ̀ sẹ́ńdọ̀rọ̀ bàṣà.
Let my destiny helper emerge.
Farahàn.
Let my destiny helper emerge. Let my destiny helper emerge.
Jésù Olúwa.
Amen. Fire.
Ẹ ojú mi.
Look at my face.
Àwọn ará Ìbàdàn kò ń gbàdúrà.
Even the Ibadan people does not pray this way.
Ara tu ẹ̀yìn Èkó.
You have comfort in Lagos.
Ará Ìbàdàn gbọ́dọ̀ wọ́n pray.
Ibadan people cannot but pray.
Landlord yóò béèrè owó ní ìparí oṣù.
Because the landlord will ask for rent at the end of the month.
Wọ́n ọ̀dẹ́ tí mọ̀mí tí wọ́n ti rí.
And yet they are yet to know where that will come from, the source of it.
Ọmọ yóò padà wálé, yóò ní my school fees.
And yet the children will come back to ask for school fee.
Owó lẹ́yìn fi ń ra pure water bí.
The money that you spend on buying sachet water here
Òní ará Ìbàdàn jókòó tí tó fi ń ṣiṣẹ́ ní olè lóru kan.
is what some Ibadan people will sit to trade business.
Owó lẹ́yìn yóò fi jẹ chicken ní Shoprite.
The money that you will spend at the eatery.
So tí wọ́n bá rí àdúrà, àdúrà nítumọ̀ níwájú wọn.
So when they see any prayer point, they take it seriously.
Ẹsẹ̀ mo kẹ́ ẹ̀kọ́ lára Dáfídì.
I learned a lot from David.
Psalm 118 verse 7.
Psalm 118 verse 7 said, the Lord is with me, and those that help me.
Ó ní Olúwa ń bẹ pẹ̀lú mi àti àwọn tó ń ràn mí lọ́wọ́. My friend, you and your God minus your benefactor is zero.
Ọ̀rẹ́ mi, ìwọ àti Ọlọ́run rẹ ṣe lòdì sí olùrànlọ́wọ́ rẹ.
Ìwọ àti Ọlọ́run rẹ láìsí olùrànlọ́wọ́ rẹ, òdo ni.
Òdo ni.
Wọ́n wulẹ̀ tán rẹ̀. Sá believe me, wàá padà fi orúkọ Ọlọ́run yẹn bú.
Ẹ gbà mí gbọ́. You still rebuke the name of that God.
Yá kí ló ń fi ìrànlọ́wọ́ pè?
What do you compare help with?
Wọ́n sọ fún wa ní òru ní ìlú Ìbàdàn bá mú mínísítà lóru.
I told them over the night when I was ministering about them, that there is no ministry, there is no person
Pé kò sí ministry, kò sí ènìyàn tó ga kọjá ìrànlọ́wọ́ tí a pèsè fún.
that excel beyond help that is made available unto him.
Ó jẹ́ mọ̀ bó ṣe pray.
So you are better know how to pray.
Tí a bá rí ìran ọ̀run sí ẹ, pé wàá ní gbogbo orílẹ̀-èdè yìí, tí ìrànlọ́wọ́ bá yẹ,
If there is divine vision concerning you that you're going to own the whole of this nation, if help fails, it's mere dream.
àlá lásán. Oyè yìí,
Do you understand?
àtúntò gbàdúrà.
We're going to repeat the prayer. We're going to pray.
Olùrànlọ́wọ́ àyànmọ́ mi dà?
Where is my destiny helper?
Ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa.
Look at me very well.
Bó ṣe ṣe lélẹ̀, olùrànlọ́wọ́ àyànmọ́ mi dà?
Where is my destiny helper?
Níbo ló há sí?
Where are you hidden?
Farahàn.
Show forth.
Oyè ọ̀rọ̀. Masota. Olùrànlọ́wọ́ àyànmọ́ mi. Níbo ló há sí? Farahàn. Ìwọ ló pray, ìwọ ló pray. Ìwọ ló pray.
We're gonna pray.
Láì ló kọ́ gbàdúrà.
Open up your mouth and pray.
Ọ̀họ́.
My destiny helper.
Ẹsẹ̀ ẹsẹ̀. Olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
My destiny helper, manifest, manifest.
Níbo ló há sí? Wọ́n yọ fara.
Where you Where you hidden?
Fara. Fara. Ẹsẹ̀ ẹsẹ̀.
Show forth, show forth, show forth, show forth.
Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹsẹ̀ ẹsẹ̀. Ọ̀họ́. Jésù Olúwa.
In Jesus' name, our Lord, amen.
Psalm 54 verse 4 wípé
Psalm 54:4 says,
Ọlọ́run ń ràn mí lọ́wọ́. Ó ní Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi àti àwọn tó mú ọkàn mi dúró.
God is my helper. God is my helper. And for those that uphold my soul.
Dáfídì mọ̀,
David knew.
ó mọ̀ túmọ̀ ìrànlọ́wọ́.
He knew the meaning of help.
Ìwọ ló mọ̀ túmọ̀ ẹ̀.
You are the one that doesn't know the meaning.
Èyí tó ṣe mí láàánú, ọ̀pọ̀ yín lẹ ti gé ìsopọ̀.
And which is a pity for me.
A lot of you have disconnected good connection.
Ẹ ti gé ìsopọ̀.
You have disconnected, you have cut it.
Jẹ́ bí ẹlẹ́rìí.
Let me ask you.
Ṣé o ti máa yan olórí ẹ lódì?
Hope you are not keeping malice with your benefactor.
Kí ló dé tó ń dá rìnrìn àjò àyànmọ́?
Why are you walking the journey of destiny alone?
Ó gbàgbé ní my friend.
You have forgotten friend.
Ó tilẹ̀ kó lágbára tó.
No matter how strong you are,
Òǹgbẹ a máa gbé alágbára.
the strongest testing in the journey of destiny, if water doesn't emerge from the rock, at least it should come through human being.
Ní ìrìn àjò àyànmọ́. Bí omi ò bá tinú àpáta wá. Ó yẹ kó tọ̀wé ènìyàn. Olùbomirin ẹ̀dá.
Where is your nourisher?
Atúmọ̀ àlá ẹ̀dá.
Where is the interpreter of your dream?
Níbo ló wà?
Where is he?
Ìlà ó gbàdúrà sẹ́.
And we're going to have to pray.
Ẹ sọ mo fẹ́ ó gbàdúrà.
I want you to pray.
Má fara wí anybody.
Do not compare yourself with any other person because you're not from the same place.
A ò tíbi kan náà jáde wá. Bí ló ti gbàdúrà.
This is where you're going to pray.
Ẹni tá a rán sí mi láti fà mí gòkè dà.
The one sent, where is the one sent to me to take me up, to elevate me?
Pàdé mi, ọjọ́ ń lọ.
Meet me now because time is going.
Ẹ lọ́jọ́ ọlọ́mà. Ọjọ́ ti lọ sá, ó ti lọ.
It's fast spent.
Ẹni tí yóò fà mí gòkè dà.
The one who will pull me up.
Árónì àti Húrì ayé tèmi dà.
Where is the Aaron and Hur of my life?
Pàdé mi.
Meet me.
Ọjọ́ ń lọ.
Time is going.
Ọ̀yà dùn. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ gbàdúrà.
Ẹni tí ọ̀rọ̀ sí mi láti gòkè. Pàdé mi, ọjọ́ náà, pàdé mi.
Ní ọgbẹ́ ọ̀sán.
Ẹni tí ọ̀rọ̀ sí ayé mi.
Ọgbẹ́ ọ̀sán.
Ọ̀rọ̀ ní ayé mi dà.
Ẹ pray, ẹ pray.
Ẹni tí ọ̀rọ̀ sí mi láti Ọ̀yẹ́ jáde wá kó pàdé mi.
Ẹ pray, ẹ pray.
Ọjọ́ náà. Pàdé mi. Ọjọ́ náà.
Ẹ gbàdúrà.
Jáde wá. Pàdé mi.
Húrì ayé mi dà. Árónì ayé mi dà. Jáde wá.
Jáde wá. Pàdé mi ọjọ́ náà. Ẹni tí ọ̀rọ̀ sí mi dà. Orí ayé mi dà. Ọ̀rọ̀ ní ayé mi dà. Ẹ jáde wá.
In Jesus' name, Lord, amen.
Ìwé oníwàásù wípé
Ecclesiastes says,
ènìyàn méjì sàn ju ẹyọ kan.
two people are better than one
Bẹ́ẹ̀ni ká bá tiẹ̀ sì ṣubú,
because if one mistakenly falls, the other will hear them and get it up.
ẹnì kejì yóò fà sókè. My friend, ẹni tí wọ́n kó fà sókè lákòókò ṣubú náà.
Ọ̀rẹ́ mi, where is the one sent to lift you in your time of falling?
Nítorí kí ọ̀pọ̀ yín ó pẹ́ nsàlẹ̀.
Why many of you tarry in the down space?
Ẹ ti gé ọwọ́ ẹni tí ó pàdé ẹ.
It's because you have cut off the hand of your helper.
Yé purọ́ mọ́ṣọ́ àtàjẹ́.
Stop lying against witches and wizards.
Irú èèyàn wo ni ẹ̀ gan?
What kind of a person are you?
Ta ló bí ẹ?
Who gave birth to you?
Ta ni bàbá ẹ?
Who is your father?
Irú èèyàn wo ni ìyá ẹ?
What kind of a person is your mother?
Ìlú wo la bí ọ sí gan?
And which town were you even born in?
Ilé wo ló ti jáde wá?
Which household are you from?
Ṣé ń ràánú gbà nílé?
Do they obtain mercy in your family?
Tí kan wà lónìí. A ò ní pẹ́ pọ̀.
That's what the problem is. But Stay long, but yet we have to pray.
But I'll pray. Sir. Máa mo gbàdúrà mọ́jú lórí òkè.
So now I prayed all night.
Mi ò sùn.
I didn't sleep.
Mo jó microphone lẹ́ 4:30 a.m.
I dropped the mic 4:30 a.m.
Mo dẹ̀ wọ bedroom.
And I went into the bathroom to have my bath.
Mo lọ wẹ̀. Mo wọ sọ́ọ̀bù.
I dressed up and we departed for Lagos.
A dẹ̀ bọ̀. Mi ò dẹ̀ sùn lọ́nà.
And I didn't sleep on my way down.
Mo fẹ́ ká pray.
I want us to pray.
Torí mo mọ̀ tí wọ́n dá ń pè ní ìrànlọ́wọ́.
Because I understand what help means.
Kò sẹ́ni tó lè dá ìrìn àjò ayé tó lè dá eré ìrìn àjò ayé sá.
There is none that can run the race of life alone.
Lóòótọ́ ni wọ́n ríran òkè yẹn, òkè wà wájú ẹ̀ lóòótọ́ pé wọ́n máa débẹ̀ bọ̀ tó pàdé olùrànlọ́wọ́.
Of a truth, they saw the vision of your lifting, but unfortunately, you have not encountered your helper.
Ó pàdé ẹ̀.
You haven't.
Òtítọ́ ni àlá rere tó láyẹ kò sẹ́ torí olùmúṣẹ ò jáde wá.
It's the truth that the good dream you had did not come to fulfillment because the one to fulfill it did not emerge.
Ibi nìkan wà.
This is where the problem is.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ló ń sáré bí ẹni tí ń lu afẹ́fẹ́.
Many Christians are running as if they use wind.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ló ń gbìyànjú bí ẹni tí ń lé kùrukùru.
And a lot of Christians are struggling as if they are running after cloud.
They're chasing cloud.
Amen.
Yes.
Kí ló fẹ́ fi ìsopọ̀ sí?
What do you want to compare connection with to get to the top?
Láti dókè.
What do you need it for, rather, to get to the top?
Jẹ́ n sọ bí kan fún ẹ báyìí.
Let me tell you somewhere in the Bible before I read this place so that we pray with it.
Kí n tó ka ibi ìka tó fi pèrè. First Chronicles chapter 12 verse 22.
First Chronicles 12, 22 says every day, at that time every day,
Ó ní ní ojoojúmọ́, ní àkókò náà ní ojoojúmọ́ ni wọ́n ń tọ̀ Dáfídì lọ láti ràn án lọ́wọ́ títí ó fi di ogun ńlá àní ogun Olúwa.
become a great host. I mean the host of the Lord.
Ó rò pé Dáfídì ló dákó tó kó jọ
You think it was David solely that gathered all the things?
Mo kẹ́kọ̀ọ́ kan lára Dáfídì látọ̀tọ̀ àkókò Dáfídì ò lógun mọ́, àwọn ọmọ Sẹ́yìrì ló kù tó lógun, àwọn alágbára nínú akọni, àwọn tí já ti dá jọ̀wọ́ wọn lẹ̀ mọ́ idà.
I learned something from David. He was no longer going to war, but the children of Saul were the one going One amongst giants.
Ọwọ́ wọn lẹ̀ mọ́ idà.
Their hand is very strong in the sword. It's like
Ọjọ́ kan Dáfídì ní pé mo fẹ́ mú omi láti inú kànga Jákọ́bù.
Said, "I want to drink water from the well of Jacob."
Àwọn ọmọ Sẹ́yìrì ni ok sẹ́yìn ni no problem.
Israel said, "Is that so? No problem. Let's bring the water."
Kànga Jákọ́bù, àárín àwọn ọ̀tá ni ó gbà kọjá kó tó débẹ̀. Ogun Philistine gbóná lọ́tún gbóná lọ́sì.
And for you to get to Jacob's well, you have to go through the enemies.
Ó jà sọ́tún, jà sósì.
The Philistines were fighting.
Àní ìjà àjàyíká Olúwa.
They fall to the left and to the right. We're talking about all round fighting of the sword of God.
Ó lọ mú omi wá.
To go bring water.
Dáfídì ní wá.
David said, "Amazing.
Ó lọ bọ̀, ó lọ bọ̀.
You went and you returned.
Ní gbogbo àwọn ọ̀tá.
At the tent of the enemies, you brought
Ó dẹ̀ mú omi wá. Máìkà Paul Bàṣà. Bó ti wulẹ̀ kí ọ̀tá gbóná tó.
No matter
Ó máa dé yàrá òkú rẹ̀.
Get to your chamber of glory. Amen.
Pé bàbá mi à.
My Father.
Ẹ gbé olùrànlọ́wọ́ àyànmọ́ mi dìde.
Arise, my destiny helper.
Ẹ ṣe kí wa. Ẹ gbé olùrànlọ́wọ́ àyànmọ́ mi. Ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, arise, my destiny helper. Arise, my destiny helper.
Ó lè ké
Arise, my destiny helper.
Ó ṣe tẹ̀lé.
Father, arise and bring him forth. Wherever he may be, bring her forth wherever she may be. The one destined to help her. The one
Yes. Allah.
Let him emerge. Amen. Fire.
Thank you, Father.
Ẹ ṣé bàbá.
Daddy sir, ìránṣẹ́ Ọlọ́run ní sà. Ọ iṣẹ́ yìí ò sáré.
The servant of God.
Ẹ ti gbìyànjú. Ó dá ní ẹ̀yin lẹ́ni àdúrà. Ọmọ ìrírí ẹni mi rí. Èmi náà rí rí. Church wo lẹ ti ń pásítọ̀? Bọ̀ pásítọ̀ ní wá. Ẹ̀gbọ́n pásítọ̀ tí o sì lórí ìjọba báwo ló ṣe fẹ́ jíṣẹ́ tọ́lọ́run?
If a pastor is
Òróró kì í sàn láì wájú èèyàn.
I will be able to deliver the job given unto him.
Ní kápò lè bọ̀ sá.
Anointing does not flow without
Repopo sọ́tò lè képo rà. Bàlákà pàrọ̀ ìsìkàbà. Bí ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ẹ wo mi, àdúrà tó fẹ́ gbà ló lè jù.
And this is a prayerful prayer.
Ẹ̀yin ògiri tẹ́ fi olóore mi pamọ́.
You walls that have hidden my helper.
Ó ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
Lord Jehovah.
Yá! Ẹsẹ̀ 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 ẹsẹ̀. Ògiri tó fi olóore mi pamọ́. Ògiri tó fi olóore mi pamọ́. Yes. Olówó.
In Jesus' name, amen.
Ìbéèrè kan wà.
This is where the trouble is.
Sà.
Sir.
Àlá Joseph wà lóòótọ́.
There is Joseph dream of a truth.
Ìlérí ọ̀run wà fún Joseph lóòótọ́.
There was heaven's promises for Joseph of a truth.
Ẹ̀mí tó ṣe mí láàánú.
But you know what?
Ọgbà ẹ̀wọ̀n Joseph wà.
Joseph was in prison.
Ó níran.
He had a vision,
Àlá ọ̀run dájú.
and the heaven's dream was sure.
Àyànmọ́ yẹn mú yánnayànna.
That destiny.
Was very good.
Aṣọ ẹ̀wọ̀n ló wà lọ́rùn ẹ̀.
But yet he had a garment of prison on him.
Ṣé mi àti ẹ ò jọ Joseph?
Hope you and I do not resemble Joseph.
Gbogbo ìran táwọn wòlíì rí sí padà.
Where are the dreams that prophet have been saying concerning us?
Àyànmọ́ tá Ìràwọ̀ tá ló fara hàn jọ́ tí wọ́n bí ẹ̀dá.
Visions. Where is the star that the cell that are manifest?
Ẹgbẹ́ eléyìí o.
Even Brown, listen to this.
Gbẹ́ eléyìí.
Listen to this one.
Tọ́wọ́ bá gbé ìràwọ̀ ọ̀run wáyé.
If you came with divine star,
Tí àwọn tá a fi òjìá àti wúrà ẹran bá wà ní àhámọ́.
If the one that is sent with your frankincense and incense are hidden and in prison, I don't know how you're going to do it.
Mi ò mọ bó ṣe máa ṣe. Àmì mẹ́ta tó fara tó nítumọ̀.
Three signs are very important, meaningful.
Three significant signs.
Signs.
Tó nítumọ̀. Àkọ́kọ́.
The first one,
Fàdákà. Fàdákà.
Gold.
Èkejì. Tùràrí.
Frankincense.
Ẹ̀kẹta.
The third one, Myrrh.
Òjìá. Gbọ́gbọ́gbọ́ ọ̀rẹ́.
Listen, friend.
Tí wọ́n bá fi fàdákà ẹ̀ pamọ́.
If they hide your silver,
O máa lálàá owó tó ìjáde láyé kò ní tẹ̀ ọ́ lọ́wọ́.
You will dream about money, but until you depart the earth, you won't touch it.
Gbọ́ ọ̀rẹ́.
Listen, friends.
Tí wọ́n bá fi òjìá ẹ̀ pamọ́.
If your frankincense is hidden, Helper will not see you
Olóore ò ní rí ẹ. Torí òjìá ní ìmọ́lẹ̀.
because that represents light.
Òjìá ní ìmọ́lẹ̀.
Light.
Ibi tó bá ti rí òjìá tó bá jùlẹ̀ lẹ̀ yóò máa dán, yóò máa tàn. Ó wà nínú òkùnkùn yóò máa tàn.
Even if it's in the dark, it will be shining.
Èyí tó lé mẹ́.
The toughest of it.
Tí ọ̀tá bá gbé tí wọ́n bá da ẹ̀kú bò tùràrí ẹ̀.
If your frankincense is covered,
Gbọ́ mi, gbọ́ mi.
Listen to me.
Ẹ má kàn fi sẹ́ ọ lè díẹ̀. Yorùbá mi lè. Tí ọ̀tá bá daṣọ bo tùràrí ẹ̀.
If enemies cover your frankincense,
Kò sẹ́ni tí ó gbóòórùn dídùn lára ẹ̀.
None will perceive a good smell from you or servant.
Tùràrí
Frankincense
ó ní àpẹẹrẹ ojú rere.
Is the meaning. It signifies favor.
Àmì mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò sẹ́ni tí ò ní ní àbáwáyé ẹ̀.
These three signs, there is none that doesn't have it on earth.
Ọ̀rẹ́.
Friend,
Ṣé àwọn èèyàn dédé máa kórìíra ẹ láì nídìí?
All people are just not
Kankan máa kórìíra ẹ láì nídìí.
despising you deliberately without any reason.
Tùràrí ẹni á ti da ẹ̀kú bò.
It's because they have covered your frankincense.
Ṣé òun ràn yẹn lọ́wọ́ ká máa fi ibi san?
Hope you do not do good to people and yet they pay with evil.
Tùràrí ẹ̀ náà da ẹ̀kú bò.
It's because your frankincense
Wọ́n tẹ̀ da ẹ̀kú bò tẹlomi, wọ́n jí tẹlomi.
Some people's are not even covered, but has been stolen away.
Wọ́n jí. Wọ́n jí lọ́jọ́ ìsọmọ lórúkọ.
They stole it on the day of their christening.
Wọ́n jí tẹlomi nípasẹ̀ ìfàyàkàyà àkọ́kọ́ ẹ̀.
Some were stolen through their first sexual encounter.
Níbo ló jù sí?
Where have you lost it?
Ọ̀rẹ́.
Friend,
Ibi ló le jù.
This is the most difficult of it.
Àdúrà náà ò thank you Father. Wọ́n sọ prayer point kan létí mi fún.
The prayer point has been so said unto me.
Ohun tí wọ́n fi déèyàn ti ń bẹ lọ́wọ́ ọ̀tá.
What will make me someone that is in the hand of the enemy?
Ohun tí wọ́n fi jẹ́ èèyàn tó bọ́ sọ́wọ́ ọ̀tá.
What will make me someone that has fallen into the hand of the enemy?
Iná gbà lọ́wọ́ ẹ̀.
Fire, bring it up.
Ọ̀yà àdúrà.
Ẹ̀mí mímọ́.
Sọ̀rọ̀
Tí màá fi déyàn tó ń bẹ lọ́wọ́ ta. Iná Olúwa gbàjáde gbàjáde gbà fún mi.
Gbà Gbà lọ́wọ́.
Déyàn tó bọ́ sọ́wọ́ ta. Iná Olúwa. Ọ̀yà gbàjáde fún mi.
Ohun tí wọ́n fi jẹ́ èèyàn.
Iná Olúwa gbà lọ́wọ́ ẹ̀.
Tí ń bẹ lọ́wọ́ ọ̀tá.
Ohun tí màá fi déyàn.
Iná gbà lọ́wọ́.
Iná gbà lọ́wọ́ fún mi. Iná gbà lọ́wọ́ fún mi. Ohun tí
Next 25
Don't worry, I'm rushing so that we can finish in the next
because a ní àwọn kan láti ṣe
25 minutes because we have some things to do in Lagos before returning to Ibadan.
ní ìlú ìka tó mọ́ padà sí Ìbàdàn. Ezra chapter 1 verse 1.
Ezra orí kìíní ẹsẹ̀ kìíní.
Ezra 1:1. Then I read. Ní ọdún èkíní Kúrúsì ọba Páṣíà, kí ọ̀rọ̀ Olúwa látẹnu Jeremáyà wá kí ó lè ṣẹ. Olúwa ru ẹ̀mí Kúrúsì ọba Páṣíà sókè. Underline in your Bible.
Ẹ fàlà sí nínú Bíbélì wa.
Tí ó mú kí a kéde yí gbogbo ìjọba rẹ̀ ká, a sì kọ̀wé rẹ̀ wípé báyìí ni Kúrúsì ọba Páṣíà wípé, Olúwa Ọlọ́run tí ó fi gbogbo ìjọba ayé fún mi, ó sì ti pa á ní àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerusalem tí ó wà ní Juda. Yeah, I stop.
Now in the first year of Cyrus, king of Persia, that the word of the Lord by the mouth of Jeremiah might be fulfilled, the Lord stirred up the spirit of Cyrus, king of Persia, that he made a proclamation throughout all his kingdom, and put it also in writing, saying, Thus saith Cyrus, king of Persia, the Lord God of heaven has given me all the kingdoms of the earth, and he has charged me to build him an house at Jerusalem, which is in Judah.
Amen. Ẹ jáde.
Let us stand up.
Àwa pray.
We have come to pray.
Ẹ wojú rẹ̀ rẹ̀.
Look at my face very well.
Ibi kí tó bá ti ń bá ti nà dó as a prophet Olúfẹ́mi Òní, mi kì í gbàdúrà lásán.
Wherever I stand as Prophet Olufemi, I do not just pray.
Gbogbo àdúrà mi àtìlẹ́yìn
All of my prayers have the backing of the Bible.
Mo mọ tó ń pè ní agbára ọ̀rọ̀.
I know what they call the power of word.
Amen.
Amen.
Bíbélì pé Olúwa ru ẹ̀mí Kúrúsì ọba sókè.
The Bible says that the Lord stirred up the spirit of Cyrus, the king of Persia.
Àsọtẹ́lẹ̀ ti wà látẹnu Jeremiah.
There had been a prophecy from Jeremiah, and it has been for a long time, but it wasn't fulfilled.
Àsọtẹ́lẹ̀ yẹn ti wà lọ́jọ́ pípẹ́. Ṣùgbọ́n kò ṣẹ. Kò ṣe kí ni sà?
It hasn't been fulfilled.
Kò ṣẹ. Mo ti wò ó
I have observed it
torí pé iṣẹ́ ènìyàn ni mo ń ṣe.
because I'm doing the work of man.
Ènìyàn ṣòro tẹ́ lọ́rùn.
It's impossible to satisfy men
Iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú èèyàn níṣẹ́ mi.
because my work has to do with people.
Láìsí òróró orí mi, wọn fi wọn rán mi sẹ́ranko.
The anointing upon my head is not sent to animals.
Wọn rán mi sẹ́ja ní omi.
I'm not sent to fishes in the ocean.
Ènìyàn náà rán mi sí.
I'm sent to human beings.
Mo tún wá wo ènìyàn dáadáa.
But I have considered people very well.
Ènìyàn ṣòro tẹ́ lọ́rùn.
It's impossible to please me.
Genesis chapter 6 verse 6, ó nínú Olúwa bàjẹ́ nítorí kó dá ènìyàn. Wọ́n ló sì dùn Olúwa dé ọkàn rẹ̀.
That he created man
Ó sì dùn ún dé ọkàn.
and he regretted it to his soul.
Ènìyàn ó lè tẹ́ ènìyàn.
You cannot satisfy man.
Tó o bá kí, ó lè ló kí jù.
If you greet them, they can say you overgreet.
Tó o bá tó ní hi, á ló ní ìgbéraga.
If you say hi from afar, they say he's proud.
Tó o bá tó rẹ́rìn, á ló fi mí sí yẹ̀yẹ́.
If you smile, say, why is he making a mockery of me?
Tó o bá tó díjú, wọn á ló sọnù ni.
If you close your eyes, they say you're wicked.
Ènìyàn.
Man,
Now, ibi tí mo ń lọ bẹ̀ ni eléyìí.
this is where I'm actually heading.
Ọ̀pọ̀ yín lẹ ní ọ̀gá lẹ́nu iṣẹ́ yín tó lè ràn yín lọ́wọ́ pẹ̀lú.
Many of you have bosses at work that can actually help you, but you have never asked any good thing for you.
Kò fi kan lè dẹ́ yín o. Ẹlòmíì yóò mọ forí ṣe fọ́nù ṣe fún ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ ah, ó jẹ́ ó jáde lé iṣẹ́ mi ló fi ń ṣe báyìí.
Some will go extra mile for their boss, but the boss will retort that they must be stealing from my company. That's why it's so serious.
Ènìyàn ni.
That's man for you.
Ìwé Jóòbù ní kí ènìyàn tó fi mẹ́ta bẹ́ẹ̀ dábìlì obìnrin tó fi lé lódodo, ó sàdáni onírẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì.
Who is man that you are mindful of him?
Ènìyàn kẹ́.
Man.
Náà láti rí nǹkan rẹ̀ gbà lọ́wọ́ ènìyàn,
For you to receive a good thing from human being
ó lè sá máa.
is difficult, sir and man.
Àfi bí Ọlọ́run bá rú sókè.
Except God stir up that spirit.
Pàtàkì iṣẹ́ tá a wá sí bílẹ̀nì nìyẹn.
That's the importance of what we have come here to do today.
Mi ní jẹ́ kókò.
I will make sure it's not long so that you can have it in memory.
Kó lè dúró lókàn àyà ẹ̀. Kó lè rántí lóru kó lè dìde
It will be in mind so that you remember it at night and stand up to pray.
Ọdún kọ̀ọ̀kan
Each year,
la yan olóore kan fún.
One each there's a benefactor assigned to that year.
Èyí tá a yàn fún 2019 lórí ọ̀rọ̀ ẹ̀ ṣó jíṣẹ́?
The one that is sent for you for 2019, has he or she delivered?
Olóore ọdún yìí dà, ṣó jíṣẹ́?
Where is the helper of this year? Has he delivered?
Ibi tí mo wá like ọ̀run sí.
Where I love the heaven the most.
Ètò ọ̀run wù mí gan.
I love the principle of heaven.
Olóore tí Ọlọ́run yàn fún ọdún yìí.
The helper that God has assigned for you for this year.
Tí o bá ti pàdé ẹ̀.
If you're unable to encounter him or her until the year ends, he will not repeat the helper.
Tí ọdún yìí fi pajúdé. Kò tó tún yàn mọ́. Àá tún yàn mí fún ọdún mi.
He will choose another one for another year.
Ìwọ ló miss tọdún yìí
You are the one that have missed the one sent for this year.
Tó o bá lè rí gbà.
And if you are able to receive it, yet he will choose another helper for another year.
Á tún yàn mí fún ọdún mi. Ó ru ọkàn Kírúsì ọba Pásíà sókè.
Stir up the heart of the spirit of Cyrus, the king of Persia,
Láti mú àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ ṣẹ.
to bring to pass the long ago prophecy.
Èèyàn méje ní ẹ̀rọ síbẹ̀ ṣe pọ̀ tó yìí.
I'm sent to seven people, as many as you
Tó bá rí àmín méje pẹ̀lú iná kan sí.
Whoever is able to say seven amen with one fire.
Ẹ̀tọ́ rẹ ti bẹ lọ́wọ́ olùrànlọ́wọ́ tó wà àti ọ̀nà tó jìn.
Your right of you Hand.
Nípa òróró Olúwa lórí mi. Àmín méje ní kan lórúkọ Jésù. Ó yá gbà. Ayé yìí dùn gbé.
The world is
Ayé yìí ó dùn gbé.
It's interesting and sweet to live in.
Tí olóore bá jíṣẹ́ fún yàn.
If a helper delivers unto one,
Ayé yìí korò ó dẹ̀ kan.
but the life will become bitter and sour
Bí ayé yìí ò bá pàdé ìrànlọ́wọ́.
if one's life does not encounter help.
Ènìyàn yóò fi ọjọ́ ìbí ẹ̀ bú.
One will even curse the day he or she was born.
Yóò fi inú tó gbà wáyé yóò fi gégùn.
He will even curse the womb which he or she came through.
Yóò sọ̀rọ̀ òdì sí ìlóyún ẹ̀.
He will speak negative words concerning pregnancy.
Why?
Kí ló fà á?
Torí pé kò pàdé ìrànlọ́wọ́.
Because he didn't encounter help.
Ayé yìí ayé ìrànlọ́wọ́ ni.
This world is a world of help.
Ayé yìí
This world
ayé ènìyàn méjì.
is world of two people.
God bless you.
Amen, sir.
Ayé yìí
This world
ayé àǹfààní ni.
is world of opportunity.
Èyí tó bá pàdé sóò ti sọnù.
The one you met, hope you have not lost it.
Ta ló rán sí ọ gan?
Who was actually sent to you?
Ṣé o fail ìdánwò ìgbédìde?
Hope you didn't fail in your thirst for lifting.
A ru ọkàn Kírúsì sókè.
The spirit of Cyrus was stirred.
Bàbá kan wá sọ́dọ̀ mi fún àdúrà.
An elderly man came to me for prayer.
Nípa oore ọ̀fẹ́ lọ́wọ́ bá Jésù Olúwa nílé nínú ayé mi.
By the grace of God, I met Jesus in my life.
À ń pray.
We're praying.
Mo pray tán, mo sọ tí Olúwa wí.
After prayer, I told him what the Lord said.
Wọ́n á ní kẹ́nìkan wọlé wá.
He said someone should come in.
Àlẹ́ nìyẹn wọlé.
The person came in.
Nígbà tí ẹnìyẹn wọlé o.
And when the person was coming in, I asked him, "Who is this person?"
Bàbá ìmọ̀ ló ta lélẹ́yìí? Ó ní ẹ̀ ìkan náà àwọn òṣìṣẹ́ mi ni.
It is one of my workers.
Ó lè ṣe nìyẹn. Ó ní
That was exactly the way he reacted.
That is ó wọ ẹni ẹbí ènìyàn lásán.
He hissed a little because he considered the person a mere person,
Kò mọ̀ pé ọwọ́ ẹnìyẹn ní ire wọn.
without realizing that his help lies in the hand of that man.
Mo ní bàbá, ta lẹ́gbẹ̀ẹ́ tó ń lọ yìí?
I asked Baba, "What do you call this person that is going?"
Bàbá dákọ̀ ẹ̀.
Mention the name.
Ó ní ṣe Táíwò?
He said, "Do you mean Taiwo?"
Ọ̀kan náà àwọn òṣìṣẹ́ mi ni.
It's just one of my workers.
Mo ní ta kálẹ̀ ẹ̀ mọ́ yàrá dà tọ́jú ẹ̀.
And I said, "If only you know who he is, you will take good care of him."
Wọ́n ní kí ló dé?
And he said, "Why?"
Mo ní áńgẹ́lì yín ni.
I said, "That's your angel." He laughed out loud.
Táíwò áńgẹ́lì tí bọ́.
I can Taiwo be angel, angel of where?
Wọ́n ní kì í lọ church.
He doesn't even go to church, he said.
Ìbá yín sọ̀rọ̀ church.
But I'm not talking about church.
Wọ́n ní ta ni?
I said, who?
Táíwò.
Taiwo.
Ẹni tó lọ́wọ́ sọ fún mi, mo sọ fún yín.
I said, well, I've told you what the Lord told me.
Ẹ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ ìlú Èkó yìí ni.
Imagine the day something will happen in this very Lagos.
Wọ́n lọ gba owó tó nítumọ̀.
They went to take a substantial amount of money.
Wọ́n fẹ́ lò fún kankan.
They wanted to use it for something definite.
Dẹ́rẹ́bà gbé wọn.
The driver took them.
Bàbá jókòó sẹ́yìn.
The man was sitting at the back,
Boy yẹn wà pẹ̀lú wọn nínú mọ́tò.
and the young man was sitting with them in the vehicle.
Mọ́tò kan lọ wájú wọn.
There was a vehicle ahead of them.
Àwọn náà lọ ní.
They are the Is part of their vehicle, and there was another one at the back.
Ìkan bọ̀ lẹ́yìn. Wọ́n débi kan ló lè close ló lè block wọn.
They got to a point and armed robber stopped them, blocked them.
Wọ́n ṣe yìnbọn fún mọ́tò bàbá tẹ́lẹ̀ pé ọta ò wọlé.
As they tried to shoot at the man, The vehicle, the bullet was not penetrating.
Àwọn ní that's good yẹn náà dà amúrẹ́ lọ wọ́n gbé irin.
They said, okay, we came prepared, and they brought iron.
Ní Táíwò bọ́lẹ̀ gbà.
Iron bar, and Taiwo came down.
Ṣé àwọn ọgbẹ́ tí ò ní nǹkan láyé ìbẹ̀rù kú?
You know, one that is not rich is never afraid of fear of death.
Kò bẹ̀rù ìbọn.
He wasn't afraid of the gun.
Tó súnmọ́ ìkan nínú wọn.
He went close to one of them.
Ìbọn wọn ló gbà.
He took the gun off them.
Ó ti gba ìbọn.
And as he took the gun, they looked left or right.
Náà ẹlẹ́kẹ̀rú wọ̀ wá. Tó rún ìkan mọ́.
And he went against one of them. They took their vehicle.
Bàbá ti dákú sínú mọ́tò.
The man had already fainted in the car.
Ẹ wo bí Táíwò gbà wúlò.
Look at how Taiwo became useful.
Wọ́n á pè mí lórí aago.
So he called me on the phone.
Wòlíì.
Prophet.
Ọ̀rọ̀ tẹ́ sọ nìkan bí ọdún kan sẹ́yìn.
What you said about a year ago, even I had forgotten.
Wọ́n ló ṣẹ o.
That it came to pass.
Wọ́n láti bí a week ago.
Since about a week ago, he just left
Àwọn ṣe kó lọ hospital ni. Wọ́n lọ hospital tí bò.
And I asked which hospital.
Wọ́n ní ní US.
He said the United States of America.
Ní US hospital.
And I wonder, US hospital, what happened to you?
Kí ló ṣe yín? Wọ́n ní long story.
That is a long story.
Bàbá wípé láyé o.
The man said in his life,
Tó ń bá wà Nàìjíríà òun ní lọ́jọ́ kejì.
if he comes to Nigeria, he won't stay until the following day.
Ó mọ̀ wálé mọ́.
He will not come here again.
Wòlíì.
Prophet,
Mo ti kó gbogbo family mi kúrò.
I've taken all my family out of
Company mi tó wà l'Ékòó àti ti Port Harcourt.
My company that is in Lagos and the one in Port Harcourt.
Mo ti ní kí Táíwò máa darí ẹ̀.
I've told Taiwo to take control.
Torí tí n bá ti kú,
Because if I died,
mi ò lè ní company mọ́.
I wouldn't have any company anymore.
Bro, ta la ránṣẹ́?
Who is sent to you?
Bí láti gbàdúrà.
This is what we're going to pray.
Ẹ wo mi.
Look at me.
Èmi ò gbàgbá ẹ níwèé ọdún tó bọ̀ nínú àdúrà àwọn olùkùnrin yẹn ìfẹ́ yẹn.
I don't believe in by this time next year. That is prayer for faith.
Wọ́n á ló fẹ́ máa rẹ ìwé ọdún tó bọ̀. Èmi mo smart jù yẹn lọ.
I am smarter than that.
Look at me. Láàárín 36 hours.
Say within 36 hours.
Kí ni mo sọ? Áńgẹ́lì mi farahàn.
My angel manifest.
Ó yá àdúrà.
Láàrin 36 hours.
Áńgẹ́lì mi.
Áńgẹ́lì mi dà. Fire! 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 Áńgẹ́lì mi o.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ọ̀yá
Ìwọ lọ sọ̀rọ̀.
Láàrin 36 hours. Áńgẹ́lì ayé mi dà. Ẹni tá a lọ sí mi dà. Ọ̀yá fọ́nà.
Ìwọ lọ sọ̀rọ̀. Ìwọ lọ sọ̀rọ̀. Ìwọ lọ sọ̀rọ̀.
Fire! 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 Fire!
Áńgẹ́lì ayé mi dà.
Fire! Áńgẹ́lì ayé mi dà.
Áńgẹ́lì ìgbẹ́ mi dà.
Áńgẹ́lì ayé mi dà. Ọ̀yá fire! Ọ̀yá fire! Láàrin 36 hours. Áńgẹ́lì ayé mi dà. Ọ̀yá fire!
Jésù Olúwa.
In Jesus' name, Lord,
Nínú ìwé Act of Apostles,
In the book of Acts of Apostles, when Peter was caught, look at me very well.
nígbà tí ọwọ́ tẹ Pétérù. Ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa, mo like àárọ̀ yìí.
I love this morning.
Ó kù ìṣẹ́jú díẹ̀ tó parí.
We have few minutes before.
Àwọn tó máa ń pẹ́ dá wọn rò pé báyà wà nílé mi nípa rí wọn.
People that usually come late to think we're going to have one.
Bí Ẹgbẹ́ wọn mú bèlè nìdí ẹ̀.
I think they made a mistake today.
Ẹ wojú mi dáadáa.
Look at my face very well.
Bí mo fẹ́ ká ti pray.
This is where I want you to pray.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òróró nínú lórí Pétérù.
With the amount of upon Peter, when he got caught and they took him into prison,
Ìgbà tí ọwọ́ tẹ̀ tí wọ́n jù sínú túbú. Alágbára sùn ni.
the strong man slept.
Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún mi wòlíì.
Let me tell you a secret as a prophet.
Àhámọ́ máa ń forún kùnyàn ni.
Prison makes one to sleep, makes one sleepy.
Yes. Onísáàmù wípé ọkàn mi jáde kúrò nínú túbú.
The psalmist said, To bring my heart, my soul out of prison.
Ó ti kálá. Yọ ọkàn mi jáde kúrò nínú túbú.
Bring out my soul from prison.
Túbú ni ipò ojú kan tó wà.
Prison just represent the stagnant position where you are, where you have not departed for many years.
Túbú
Prison
oníbi tí ìrànlọ́wọ́ ò ti rí ẹ tí wọ́n lò.
is where help doesn't see you and you cannot see it.
Túbú níbi tí ara ti ń ta ọ́ tí ọ̀sẹ̀ tí ó bẹ̀ bomi tútù sí.
Prison is where you are in pain and there is none to sort your pain, to sort it.
Túbú níbi tó wà tí ebi ti ń pa ọ́.
Prison is where you are hungry, you can see food from afar but yet cannot get to it.
Tó wọ́n jẹ lóòkan ṣùgbọ́n tó lè débẹ̀. Wọ́n ju Pétérù sínú túbú.
Peter was in prison.
Ó ń gbóòórùn oúnjẹ.
He could perceive food, but there was no food coming in.
Oúnjẹ wọlé. Alágbára gbá kámú.
And the strong man,
Ọ̀pọ̀ Kírísítẹ́nì ló gbààwẹ̀ túbú.
A lot of Christians are fasting in the prison.
Ìdẹ́gbà àwẹ̀ wọn gbà.
It's not like they really but they are in prison.
Inú túbú náà wà. Òórùn oúnjẹ tó dá wà ń ta.
They can perceive savor of good meals.
Ọ̀fẹ́ wọlé.
It's coming in, it's blowing in.
Àhámọ́ ọgbà kan débi oúnjẹ wà.
But the prison will not give room for them.
Mo pa á ní àṣẹ.
I command.
Lẹ́yìn àdúrà yìí.
After this prayer,
Gbogbo tí a fi la ọ lójú ló máa gbà padà.
take back the thing that you're denying, you'll get back. Amen.
Pétérù pẹ̀lú òróró lórí ẹ̀.
Peter, with his anointing,
Ẹ lọ Pétérù.
don't you know Peter?
Ẹni tí bàǹtẹ́ ń ṣiṣẹ́ ìyanu.
The one whose hand was doing great work, miraculous work.
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ jù sínú túbú.
Apron. Yet they threw him in the prison.
Pétérù
Peter,
ẹni tó súnmọ́ Jésù.
the one who was close to Jesus.
Pétérù ẹni tó dìde sáwọn tó wá mú Jésù.
Peter, the one who arose against those that came to arrest Jesus.
Ọ̀tá dẹ̀ ṣàṣeyọrí.
And yet, yet the enemy succeeded.
Ọ̀tá ṣàṣeyọrí. Wọ́n dẹ̀ jù sínú àhámọ́.
And they threw him into prison. They threw him.
Na kíní kan ṣẹlẹ̀.
Then something happened.
Àwọn ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí pray.
The children of God began to pray.
Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà.
They began to pray.
Pé bàbá tí wọ́n bá pa ilé ìbí wọ́n ṣe pa Jákọ́bù.
To say, Father, if they kill this one like they killed Jacob, which means that will signify an end to the gospel.
A jẹ́ pé ìyìn rere tán. Tí wọ́n bá gbẹ̀mí eléyìí.
If they took the life of this one, they like they took the life of Jacob, forget about the spread of the gospel,
Bí wọ́n ṣe gbẹ̀mí Jákọ́bù. Gbàgbé pa àtàkálẹ̀ ìyìn rere. Nítorí pé yóò padà kéde ìyìn rere.
because it will yet announce the gospel.
Túlẹ̀.
Lose him, set him free.
Bíbélì wípé áńgẹ́lì dìde
The Bible says the angel arose.
Ó lu Pétérù pẹ́.
He beat Peter.
Ó gbójú òkè.
He lifted his eye up.
Torí ìrètí Pétérù ni pé wọ́n á mú jáde ńjọ́ kejì fún pípa. Wọ́n á kó dá lẹ́jọ́ kú.
His thought is that the following day they will take him out for judgment and they will kill him.
Pétérù tẹ̀lé.
Peter followed him.
Wọ́n kọjá ìsọ̀ kìíní.
They went through the first guard.
Ó ní oṣù tó bá yẹn rán mi létí kí n ṣiṣẹ́ lórí ilẹ̀kùn mẹ́ta tó wà.
Next month I will be working on three doors.
Ilẹ̀kùn igi.
The wooden door, the iron door,
Ilẹ̀kùn irin. Ilẹ̀kùn idẹ.
the steel door, and the iron door.
Gbogbo ẹni Pétérù là kọjá.
Peter went through the three.
Wọ́n dẹnu ọ̀nà ilẹ̀kùn kìíní.
He got to the door of the first door, the entrance of the first door.
Bíbélì ní ó ṣí sílẹ̀. Wọ́n dé ìkejì.
They got to the entrance of the second door.
Ó ṣí sílẹ̀.
He They got to the third one.
Wọ́n dé ìkẹta. Ó ṣí sílẹ̀.
It got open.
Wọ́n mú Pétérù jáde.
And Peter was taken out.
Ó ti dé ìta.
And as he got outside, the angel left him.
Áńgẹ́lì jùlẹ̀. Ó padà lẹ́yìn.
One I
Mo pa á ní àṣẹ.
Áńgẹ́lì tí ó yọ ẹnu àhámọ́ ó dìde fún ọ lọ́sàn yìí. Pétérù wá ó pè nìkan.
Peter has said something.
Ó ní, "Ah, ìta túbú kẹ̀
Said outside the prison,
tí mo ti ń gbọ́ oúnjẹ tó ń jẹ òwò wá tí mi ò lè débẹ̀.
where I've been perceiving good milk, but yet could not get to it.
Ojú òfurufú ni mo wọ̀ yìí.
This is the sky that I can see, and this is good wind.
Afẹ́fẹ́ gidi ni mo wọ̀ yìí. Ó ní wá nísinsìnyí ni mo mọ̀ wípé Olúwa rán áńgẹ́lì ẹ̀ láti gbà mí lọ́wọ́ ìrètí.
Breeze. So now I know God sent to from the hope
Àwọn Júù ló ti gbàdúrà.
of Jews. And this is why Father,
Bàbá. Áńgẹ́lì mi dà tí ó dìde kó pàdé mi lónìí gan.
where is my angel? That we arise and meet
Ó yá dùn.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, bàbá, áńgẹ́lì mi dà tó dìde tó pàdé mi lónìí gan. Ní orúkọ Jésù, áńgẹ́lì mi dà
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ gbàdúrà dáadáa, mi ò láìkẹ́, mi ò láìkẹ́.
tó pàdé mi lónìí gan.
Wọ́n ní kó gbàdúrà.
Áńgẹ́lì mi dà,
Gbàdúrà, gbàdúrà.
dìde, gbẹ̀dìde, tó pàdé mi, gbẹ̀dìde, tó pàdé mi, gbẹ̀dìde, tó pàdé mi, áńgẹ́lì ayé mi dà kó pàdé mi.
Yes. Olúwa.
Amen.
Ẹ ojú ẹ, ojú ẹ, ojú ẹ.
Look at my face.
Wọ́n láìka àwọn bíi méjì sí mẹ́ta láàrin Ẹ̀yin ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ṣe bí alákọ̀wé.
I love about two three of you. Rest, you're not praying.
Ẹ máa lè gbàdúrà lọ́rẹ́ mi.
And whoever can pray is my friend.
Torí àdúrà ló gbé mi débi tí mo dé.
Because prayer took me to where I am.
Mo sọ fún ọ lánàá ní orí òkè nígbà tó ń mínísítà.
I told them yesterday at the prayer city by ministry.
Pé tí a bá ní èèyàn lásán,
If they say someone is an ordinary person, that's me.
èmi Mi kàwé,
I am not educated.
Mi léèyàn.
I do not have people.
Wọn à láìkì mọ̀mọ́ mi ní ilé wa.
They didn't like my mother in her house.
Ẹni òun náà sọkọ fẹ́ anyway, ọkọ ló fẹ́ anyway.
She mismarried
Because ẹni tó lọ sẹ́tù fún oníyàwó mẹ́rin.
because the person she settled for had three, four wives.
Torí kò fọkọ lọ́kọ. You see, wọn láìkì mọ̀mọ́ mi.
They didn't like my mother because she was the last one and I was her first born.
Pé mọ̀mọ́ mi last wife. Èmi ni àkọ́bí ẹ̀. Nípa báyìí wọ́n kì í fi ìfà ìdílé wá wa.
I saw there is none that comes freebies or bonuses from the family.
Mo bẹ̀rẹ̀ àdúrà.
I started praying.
Nígbà tí àdúrà yé mi.
By the time I understood prayer, I started praying.
Mo bẹ̀rẹ̀ sí pray. Mo dúpẹ́ lọ́wọ́ Kristi.
I thank Christ that is this the way for it is for me today.
Torí fún mi bí mo ṣe rí lémi.
The most surprising about 6 days, ọjọ́ 6 sẹ́yìn,
Nígbà bí 6 days ago, wọ́n pè mí láti ìlú pẹ̀lú kábíyèsí.
they called me from my town alongside the king.
Wọ́n ní kí wọ́n á joyè.
They told me to come and take a chieftaincy title, and I told them,
Sọ fún wọn wípé mo ti jẹ́ oyè àtọ̀run wá.
I have been given a heavenly chief title, so do not destroy my life with earthly title.
Ẹ má fòye ayé báyé mi jẹ́. Mo ní àtọ́ba àtijọ́yè wọ́n bọ̀ kúnlẹ̀ níwájú wòlíì.
I said, King and chiefs, they are coming to kneel in the presence of the prophet, so please let me be.
Ẹ fi mí lẹ̀. Wọ́n ní báwo ni káwọn ṣe mú ní ẹ fáwọn ẹlòmíì.
They asked me, what did they do? I said, give it to another person.
Wọ́n lé mi ní ìrètí àwọn ní ọ̀rọ̀ ìrètí Jésù mi.
I said, I am their hope. I said, no, I am the hope of Christ.
Níjọ́ ní tíyá mi yọ lọ ja ewé ewé tí wọ́n fi pọ́n ẹ̀kọ́ tẹ̀mí ó rù ú tí ó jẹ ọ̀gẹ̀dẹ̀ yóò máa ṣe sí lára.
Back then, when my mother would go to get herbs, I would leave for pap, solid pap. I would carry it and then will be from plantain.
Wọ́n ní kí wọ́n joyè. Ní àkókò tí wọ́n ti rí pé ọ̀run gbọ́ tèmi, àwọn ènìyàn tí Ọlọ́run dà pọ́n mi lé.
Nobody invited me to come become a sheep. But now that they know that heaven listen to me and they have good people respecting me, then they ask me to come become a sheep.
Wọ́n ní kí wọ́n joyè. Mo ní lọ ẹ fòye lẹ̀.
I said, no, leave that alone.
Ohun tí mo rí ní eléyìí.
This is what I have seen that we're going to pray with in one house.
Táwọn fi pray. Nínú ilé kan, ẹnìkan ló máa ń já lórí so.
It's only one person that gets delivered.
Sóye kò yé.
Do you understand?
Nílé Jésè,
In the house of Jesse, it was only David that got delivered.
Dáfídì nìkan ló já. Nílé Jákọ́bù, Jósẹ́fù nìkan ló já.
In the house of Jacob, it was Joseph that got set free.
Nínú ilé Jábẹ́sì, Jábẹ́sì nìkan.
In the house of Jacob, it was just Jacob.
Wọ́n ní Jábẹ́sì sì ṣe ọlọ́lá gidigidi ju àwọn arákùnrin ẹ̀ lọ.
They said Joseph became wealthy more than the brothers.
Àmọ́ láìkí Genesis 50 verse 20.
And I like Genesis 50, 20, where Joseph said, for you, you thought evil,
Níbi tí Joseph ti sọ fún wọn pé ó ṣe ti yí ibi lẹ́rọ fún lẹ́rọ sí mi.
Ṣùgbọ́n Olúwa mọ̀ sí rere gẹ́gẹ́ bí ó ṣe ní fún mi lónìí. Nísinsìnyí, ẹ má bẹ̀rù, èmi ó bọ́ yín àti àwọn ọmọ yín àti àwọn ẹran ọ̀sìn yín. Mo pa á ní àṣẹ.
Command.
Màkàbọ́lé basata lẹ́kàbọ̀rọ̀ bùsà. Gbogbo àwọn tí àwọn pọ̀ lẹ́jẹ̀yàn wọ́n á jẹ́ lábẹ́ tábìlì ẹ̀.
You. Amen.
Ṣe ọwọ́ ẹ̀ láì ṣe ọwọ́ ẹ̀.
Stretch your hand.
Ayé mi já. Ìpàdé àgbà alákọ̀wé lẹ́wà mi láìkẹ́.
I don't know the manner of prayer.
Ẹ̀yin tẹ́ bá mo fẹ́ kẹ́ kékeré Lagos Airport Hotel kó mi gan.
I want you to shout The Lagos Airport
Kó mi gan.
Will be shaken.
Bẹ́ẹ̀ ayé mi já lórí sùn.
My life
Ayé mi já lórí sùn.
Hello. Hello.
Bondage.
Mo máa ń pò ojóbìnrin lẹ́yìn.
Do not
Obìnrin a máa da láṣẹ. Deborah pàṣẹ ní Ísírẹ́lì lórí.
Because a woman can become the power of Authority.
Oh yes. Yes.
Deborah,
Deborah pàṣẹ ní Ísírẹ́lì lórí.
Became an authority over Israel.
Kí ni? Wọ́n gbọ́ tiẹ̀.
They listened to her.
Ta ló sọ fún ẹ pàpì kẹ́yìn yẹn?
Who told you that you are the last born?
Joseph kọ́ lákọ̀ bí.
Joseph was not the firstborn.
Àwọn Rúbẹ́nì fẹ́ẹ̀lì wájú ẹ̀.
Reuben failed ahead of him.
Ó gba ọ̀pá ìṣàkóso náà.
And he took the rod of control.
Hello. Overtaking is allowed.
Overtaking is allowed.
Wọ́n ní kó múra.
You are the one that needs to be.
Ayé mi já lórí sọ.
Ayé mi já lórí sọ.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Lórúkọ Jésù. Ayé mi.
Ayé mi já lórí sọ.
Já lórí sọ. Já lórí sọ. Kí n pàdé Ìpàdé àánú.
Ayé mi já lórí sọ.
Já lórí sọ.
Ìṣẹ̀dá mi já ní orí sọ.
Ayé mi là. Ìrànwọ́ mi là. Já lórí sọ. Já lórí sọ. Já.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Já. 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 Já.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ayé mi pàdé ìrànlọ́wọ́. Ayé mi já lórí sọ.
Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀.
Kí n pàdé ọlọ́rẹ̀ mi. Ayé mi.
Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀.
Já. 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 Já.
Ayé mi já lórí sọ.
Já. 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 Ayé mi já
Ayé mi já lórí sọ.
Lórúkọ Jésù. Ayé mi já lórí sọ.
Yes.
Amen.
Ìdè odidi ogun tó burú ni.
Bond is a whole warfare.
Wọ́n ní mo ṣe pé àdúrà yẹn fún yín.
And that's why I call the prayer point for you.
Mo lè sọ nǹkan méje tí ìdè yóò máa ṣe fún ẹ.
I can tell you seven things that bondage will do for you.
Number one.
The first one,
Ìdè ò ní jẹ́ kó ní òmìnira.
it will not give you your freedom.
Ojú kan ní wàá wà.
You will be in the same position.
Number two.
Secondly,
Ìdè ò ní jẹ́ kó lọ́rẹ̀ẹ́ tó nítumọ̀.
bondage will not allow you to have meaningful friends, except those ones that you resemble.
Àfàwọn tẹ́ ìjọ dàbí bákan náà. Number three.
Number three, bondage will not allow you to taste wealth.
Ìdè kò ní jẹ́ kó tọ́ ọ láwò. Ohun tó bá rí ló máa jẹ.
You will eat whatever you see
Tòló ò lè débi tó ti mọ jẹ.
because you cannot get to where you need to take.
Number four.
Number four, bondage
Ìdè ó ní agbára èròkèrò.
has a power of evil thoughts.
Ohun tí ó máa jáde nínú ẹ̀
What will be imagined from inside of you
bí kò para ẹ̀.
is like suicide for you to kill yourself.
Ìgbà tó para ẹ̀ gan pé kí ló dà?
Say, without suicide, what have you amounted to?
Àmì ojú kan ni.
It's just our same position.
Number five.
Number five, bondage
Ìdè ló ń ṣàkóso aṣọ ìkísà.
Oversees rags.
Tó wà nínú ìdè
The one who is in bondage does not use new things except they bring it for him.
kì í lo nǹkan tuntun. Àfi tí a bá kó wa fún un. Number six.
Number six, bondage.
Ìdè kì í jẹ́ kéèyàn rí títóbi ọ̀run.
It does not allow one to see the greatness of heaven.
Ìyẹn ló burú jù sá.
That's the worst of it.
Aṣọ òpè Olúwa yóò tẹ́ ẹrù bẹ́ẹ̀. Jésù Olúwa lọ sọ́dọ̀ ọkùnrin ará Bẹ́tísáìdà yẹn.
They will say, do you know that God will set you free? So you think so?
Ṣàmà tó jẹ́ ọmọ bíi Jésù léèrè.
When Jesus went to the man by the water or river of Bethesda, he was asking Jesus because he has spent 38 years there.
38 years ló ti lò mẹ́. Ó tún wà bẹ́ẹ̀ kan tó bí Jésù.
He had been there before Jesus was born.
Ẹ̀ tó wá sọ́dọ̀ ẹ̀ 33 years.
The one that came to him was only 33 years.
Ó sì ti lò 38 years.
And he has spent 38 years.
Ìwọ fẹ́ ká mú ọ lára dàbí.
And Jesus said, "Do you want to be made whole?"
Ọ̀gbẹ́ni, Kí ló ń bi mí?
And he said, "Man, what are you asking me?"
Táńgẹ́lì bá ti wá rú mi, mi ò rí yàn.
Whenever the angel comes to stir the water, there is none to help me.
Ẹ̀gbọ́n ẹni tó wà ń bẹ̀ for 38 years tó yẹ ó sọ nìyẹn.
For someone that has been there for 38 years, should that have been a response?
Kò rí títóbi Ọlọ́run nínú ayé Jésù.
Because he didn't see the greatness of God in Jesus.
Ó tó pe Jésù lọ́gbẹ̀ẹ́ni.
Yes, they called Jesus Mister.
Torí wọ́n wà ní ìdè.
If one is in bondage,
Ètò wà ní ìdè kìí títóbi ọ̀run.
the one who is in bondage will not see the greatness of Rárá àti rárá.
Àtọ̀ àtọ̀ àtọ̀. Jésù ní ó fẹ́ ká mú ọ lára dà bí?
Jesus asked, "Do you want to be made whole?"
Ọ̀dà àkúmọ̀ gbogbo tó àkúmọ̀ bí o ti wá náà sọ tiẹ̀ jáde.
He said, "We don't even know where you're from.
Ohun tí Jésù sọ tẹ̀lé bí àkẹ́tì
Just be saying what you like." The next thing Jesus said, the Bible said, took.
kò má. Ní àárọ̀ yìí, mi ò mọ iye ọdún tí ogun ti wà mẹ́.
This one, I don't know how many years the battle has been in your life.
Mo mọ Ọlọ́run tó tú mi sílẹ̀.
I know the God who set free.
Ó gbàgbọ́, ó gbàgbọ́.
Whether you believe it or not.
Ìdí ọjọ́ pípẹ́ ó yá bọ́ọ̀lá. Olùfẹ́ ẹ̀yà pray.
Beloved, let us pray.
Lẹ́yìn àdúrà kan yìí màá kàn sóre fún.
After this prayer, I will bless you.
A ó pàdé ní oṣù tó ń bọ̀.
I will meet by next month by the grace of God.
Bọ̀ ní oṣù tó ń bọ̀ yẹn, program yẹn yóò lè dé àwọn yìn Ọlọ́run.
Next it's going to be a powerful one.
Sẹ́mọ̀ ni ó ní program tó gbẹ̀yìn ọdún.
We praise the Lord because it's the last program of the year.
Torí lẹ́yìn oṣù tó ń bọ̀ yẹn ó di January ká tó ríra.
Because afterward will be a new year in January.
And mo gbàgbọ́ aṣọ ògo ló máa gbé pàdé mi.
I believe you will meet me with garments of glory. Amen.
Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ sà.
It has to be so.
Àgbẹ̀ta tó bẹ̀rẹ̀ pàdé ta kò sẹ́ni tó kò sínú àkọsílẹ̀ nínú wájú gbogbo yìí pé mo béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni.
Since we started, I've not asked for money. There is no record of me asking for money from anyone because I didn't come here for that.
Mi ìbá yẹn wá. Ọlọ́run ló ń bomi rinṣẹ́.
The Lord is the one nourishing His word.
That is it.
Bó ṣe rí nìyẹn.
Ọlọ́run ló ń bomi rinṣẹ́.
God is the one nourishing His word, watering His word.
Ibi mo fẹ́ kó gbàdúrà.
This is where I want you to pray.
Bí rẹ léèrè, ṣé mi rè?
Ask yourself, is this me?
Tó bá jẹ́ mi bó láyé mi ṣe rí báyìí?
If it's truly me, then why is my life this way?
Ṣáyé mi lélẹ̀.
Is this really my life?
Torí àdúrà tó máa pèsè àdúrà tó lé ní.
Because the prayer I will pray next is a tough one.
Màá fún yín like 3, 5 minutes láti gbà. Ó ní orí ọ̀fẹ́ láti máa já kiri.
I'll give you like 3 to 5 minutes to pray. You have the grace to move around.
Now, tó bá jẹ́ pé mi rè, bó láyé mi ṣe rí bá?
If this is me, why is my life this way?
Ìbéèrè kẹta, ògidì ayé mi dà?
The third question, where is the original of my life?
Ògidì.
Where is the original of my life?
Ìbéèrè yẹn ni mo bí ọ̀run lédè ìjọ kan.
That was the question I asked heaven one day.
Tó ló ń jẹ àbúrò mi mo máa ń jẹ tẹ́lẹ̀.
Because I used to feed from my brother, my younger brother in the past.
A tó fún mi lásọ.
And yet he would give me clothes to wear.
Hello bọ̀dá, mo ní hello.
One day he called and said, "Hello, brother." And I said, "Hi.
Ṣé kí n bá yín gbé kókò yọ kókò wá?
Should I bring cocoyam for you?"
Láti ìlú Gbọ̀ngàn wá sílùú Ìbàdàn.
All the way from Gbongan to Ibadan.
Ó ní ṣé kí màá bá yín ṣe èsúrú náà, màá bá yín ṣe èsúrú wá?
I will cook isoro, it's a kind of yam.
Àwọn ọ̀rẹ́ olùpọ̀jù.
As goodness of poverty.
Ó ní hello, mo ní hello.
I said, I responded.
Ẹ dáhùn.
You are not responding.
Àbí ṣé láfùtì mo gbé wájú oníyẹn sọ títán?
Or I said that the cassava flour that I brought is finished.
Omi dẹ̀ náà lójú mi mo lórí.
And tears were coming down from my eyes.
Ṣé màá ṣe wọ́n lo ayé mi lélẹ̀?
Is this how I'm going to continue spending my life?
Ẹni tó yẹ kí n jẹ́ bàbá fún.
Someone I ought to be a father to.
Bóyá lọ́mọ pé o ò lẹ́nu lórí ẹni tí ń bọ́ ẹ.
You do not have any say over the one who is feeding you.
Ọba jùlọ bí ìbọn.
No matter, even if you are older than him or her,
O ò lẹ́nu lórí ẹ̀.
you have no say.
Torí ló ń bọ́ ẹ.
No. Because he's the one feeding you.
Mo pa fóònù.
I disconnected the call.
Mo kẹ́rù mi.
I took my things.
Ó dorí òkè.
I went to the mountain.
Ìbéèrè tí mo ń bi ọ̀run.
The question I was asking heaven, what happened to me
Kí ló ṣe mí tí mo fi dẹni ilẹ̀?
that I became someone in poverty?
Ìbéèrè kejì.
The second one,
Ṣé mi ò mógo wáyé
he said, I didn't come to the world with glory
tábúrò fi ń bọ̀?
that makes my younger brother to be feeding me.
Ìbéèrè kẹta,
The third question, where is the original of my life?
ògidì ayé mi dà? Ni mo fẹ́ fi gbàdúrà.
And that's what we're going to pray with.
Ah, ọjọ́ yẹn ni ọ̀run dáhùn.
That was the day heaven responded.
Lẹ́nìí, èmi ni mo ń san school fees ọmọ ẹ̀.
Today, I'm the one paying the daughter's school fee or the children's
Oyè tẹ́mi kọ́ ọ lẹ́tí mo jẹ́.
The chief title
Ó ń bá mi sọ lóru àná ní ìsìn pé mo fẹ́ jẹ oyè náà.
the chieftaincy title that I refused. He was talking to me about it last night.
Ẹ̀gbọ́n mi kan náà, òun náà ló náà fẹ́ jẹ oyè náà.
I wants to take it. Another of my elder brothers said he wants it.
Mo ní ẹ mọ́mọ́ já.
And I said, you guys should not quarrel.
Jẹ́ kẹ́gbọ́n jẹ́. Ah, ó ní dádì.
Let your elder brother take it. He said, Daddy, no.
Bọ̀dà ló pè mí jó ní o.
I used to be brother.
Ó ní dádì.
Now he said, Daddy,
Kọ́ jẹ́ kí ni?
to take what title?
Ẹ̀yin lẹ́yìn gan lẹ́lóye, mo ní mi fẹ́.
The title belongs to you.
Bó o ti gbọ́yàn lẹ́ẹ̀mí, mo gbọ́yàn lẹ́nu èmi ló kàn.
I said, but I don't want. He said, because I was born after you, so I should take it up. If you don't want it, I should be the one to take it.
Èmi ló kàn.
I'm next.
Èmi lọ́mọ ìyá ẹ̀.
I am the direct, I'm your direct sibling from your mom.
Má sọ́pọ̀tì yẹn ọmọ bàbá mi ní.
Do not support the one that is our half brother.
Ó ní tó mú odidi kábíyèsí láti máa fòye wọ.
What made the whole king to be seeking you with a chief title to say you don't want, but I should be the next if you don't want it.
Ọlọ́ọ̀gbà èmi tí mo gbọ́ ọyàn lẹ́nu ẹ̀ ló kàn. Ẹ ṣá máa ja ẹ̀yànjú ẹ̀ tóbi nù mo pa fún.
I said, at least do not fight, settle it.
Ó tún pé padà. Ó ní ẹ̀ ló sàdádì. Mo ní ẹ̀ ló máa tọ́jú owó tá ẹ wúyè lẹ̀.
And he called back and said, Daddy,
Mo mọ̀ pé òní wá.
keep money for the ceremony because I know you will not come.
Òní wá mo mọ̀ mo mọ̀ bọ̀ owó wúyè.
The money we're going to use for the chieftaincy ceremony.
Lọ́gán tí ó gbọ́ ìró ayọ̀ rẹ̀ Olùgbàlà, ayé mi létò.
The minute he heard the sound of joy, Savior, I became organized.
Mo mọ ayé má ti wí, mo mọ èèyàn má ti sọ, mo mọ ọ̀rẹ́ má ti wí, mo mọ ẹ̀gbọ́n má ti wí.
I know what people have said. I know what people have said. I know what friends have said. I know what people have said.
Lọ́gán tí ó gbọ́ ìró ayọ̀ rẹ̀ Olùgbàlà, ayé mi létò.
The minute I heard your sound of joy, Savior, my life became organized.
Amen.
Amen.
Ó rí fún mi bó ṣe rí lẹ́nìí.
It is the way it is for me today
Nítorí pé mo ní oore ọ̀fẹ́ láti béèrè ìbéèrè mẹ́ta.
because I had the grace to ask three questions.
Tí mo dẹ̀ béèrè tó gbẹ̀yìn. Tí mo béèrè ilé tó gbẹ̀yìn.
The one I asked was the last one, the number 3 question.
Ògidì ayé mi dà?
Where is the original of my life?
Oníwọ̀n náà fẹ́ pè jáde wá.
That's what you're about to call out now.
Ògidì ayé mi.
The original of my life.
Jáde wá kó bẹ̀rẹ̀ sẹ́.
Emerge and start to work.
Wọ́n yà dùn.
Ẹ̀mí mímọ́, ògidì ayé mi o. Jáde wá kó bẹ̀rẹ̀ sẹ́. Jáde wá kó bẹ̀rẹ̀ sẹ́. Ògidì ayé mi dà. Jáde wá bẹ̀rẹ̀ sẹ́. Jáde wá bẹ̀rẹ̀ sẹ́. Ògidì ayé mi.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Ògidì ayé jáde sẹ́ lórúkọ
Ó sọ̀rọ̀. Ògidì ayé mi dà. Jáde kó bẹ̀rẹ̀ sẹ́.
jáde kó bẹ̀rẹ̀ sẹ́.
Bẹ̀rẹ̀ sẹ́.
Jáde bẹ̀rẹ̀ sẹ́. Ògidì ayé mi. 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 Jáde wá.
Jésù. Olúwa.
Amen.
Okay. Mo fẹ́ pray lé but ẹ jẹ́ kí n fún bonus.
I want to pray on it, but let me give you a bonus prayer.
Gba ẹnìkan mú kó sí lórí.
Or someone, help someone.
Mi ọwọ́ ẹ̀.
Shake their hand.
Ṣé o máa dúrà tó máa gbà fún?
Do you know the prayer you're going to pray for him?
Sọ ojú ẹni ẹ̀ tó bá ti pé kò pray fẹ́ kó jọ̀wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ lọ mẹ́lòmí.
Observe the person. If the person is not praying, you are free to drop your hand and pick someone.
Àdúrà tó máa gbà fún rèé.
That's the prayer you're going to pray for him.
Òmìrán ìṣerere tí ń bẹ nínú ẹ̀ tí mo mú yìí.
The giant of success in the mind of this one that I'm holding.
Òmìrán ògo tí ń bẹ nínú ẹ̀ tí mo mú yìí.
The giant of glory in the life of the person that I'm holding.
Farahàn!
Manifest.
Hello. Má jò yí ẹ lẹ́nu lẹ́yìn àdúrà yìí.
Do not be surprised after this prayer.
Tí wọ́n bá ránṣẹ́ sí ọ láti presidency.
If you are sent for from the presidency, amen.
Pé wọ́n create ọ́fíìsì kan fún ẹ.
That they have created an office for you.
Ọ́fíìsì ò lè tán Nàìjíríà, my friend.
Office can never say like Nigeria.
Kí ló bí? Ah ah. Wọ́n á sì wá kíní kan kíní kan minister of Ruga.
They will just have a minister of Ruga for you.
Wọ́n á sì wá jáde. Wọ́n á sì wá jáde.
They will create it.
Ní kíni? Wọ́n á torí ẹ̀ create office.
They will create an office because of you.
Ah.
Pé òmìrán ògo tí mo tó bẹ́ẹ̀ tí mo mú yìí.
The giant of glory that I see inside the person I'm holding.
Farahàn. Ó yá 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 yá.
Òmìnira ògo tó gbẹ́gbẹ́ tí mo dìbò fara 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 òmìnira ògo tó gbẹ́gbẹ́ tí mo Ọyẹ fara fara fara.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù. Olúwa.
Amen.
Mélòó mi?
Hold another person.
Ẹ rántí ọ̀nà Táíwò tí mo sọ lẹ́ẹ̀kan.
Do you remember the Taiwo story that was shared?
Àsọ̀tún padà jogún iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́.
We still had up to be the one to inherit the company in which he was working.
Ọ̀ya kọ̀ọ̀kan jòkèlè kan ok ẹnìkan àwọn ẹ̀jọ̀ ríra yín jòkèlè méjì. Amen.
Amen.
Àsọ̀tún padà jogún iléeṣẹ́ náà.
He ended up inheriting the company.
Ipò tọ́wọ́ ò ní ìtumọ̀ iléeṣẹ́ wọn.
His position was not important, but he later became the MD of the controller of the company.
Ó padà dolùdarí iléeṣẹ́ náà. Ọlọ́run a máa tó nǹkan pín.
God can actually reshare things.
Mo fẹ́ gbàdúrà.
I want you to pray.
Òmìrán ìṣeré nínú ẹni ìdá.
The giant of success in the life of this one.
Mo pè ọ́ jáde.
I call you out.
Farahàn. Ó yá dá.
Mo pè ọ́ jáde. Fara. Mo pè ọ́ jáde. Fara.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Òmìnira ìṣẹ̀lẹ̀ tí mo ti wí dà. Mo pè ọ́ jáde.
Jésù. Olúwa. Ìgbà kẹta tó gbẹ̀yìn mẹ́lòmíì.
For the third and the last time, pick another person and afterward I'll bless you.
Lẹ́yìn ẹ̀ mo máa súre. Mo fẹ́ kó pray.
I want us to pray.
Sọ pé ẹ gbàdúrà fún mi o.
Please pray for me.
Wàá gbé orúkọ Jésù tó.
You shout the name of Jesus loud.
Wàá gbé iná yẹn nígbà mẹ́ta.
Shout that prayer three times.
Ohun tí ó sọ ẹ tí mo mú ìdè yẹn dá.
Ohun tí ó sọ tí mo mú ìdè yẹn dà.
Transform this person that I'm holding.
Ee o. Bọ́lá orí yẹn ní kọ́ńkọ́ńkọ́ńkọ́. Yà wọ́n kàn wá jẹ́ àwọn eléyìí. Ó jẹ́ lọ. Ó bàbá ìránṣẹ́ Ọlọ́run ló mú ayé ẹ̀dá. Ayé ẹ̀dá. Ẹ wo ẹ má gbàdúrà pẹ̀lú ẹ̀mí pásítọ̀, ẹ gbàdúrà pẹ̀lú ẹ̀mí ajíhìnrere. Ajíhìnrere lè ju pásítọ̀ lọ kẹ́ ẹ̀gbọ́n jìgìjìgì. Amen.
Amen.
Ohun tí ó sọ ẹ tí mo dì mú ìdè yẹn dá.
Where is that thing that will make this person somebody?
Jáde wá bí o sábàámú sí.
Come from where you are
Ó yá dá.
Ọjọ́ sẹ́yìn tí mo ti wí dẹ̀ jáde wá níbi tó ti pamọ́ sí. Jáde wá, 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 jáde wá. Ọjọ́ sẹ́yìn tí mo ti wí dẹ̀ níbo ló wà?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Jáde wá, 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 jáde wá.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa.
Amen. Prayer.
Ẹ jẹ́ kí gbogbo adó ṣáájú yìí, mo fẹ́ sọ tẹ́lẹ̀.
Let us, let us come to the front.
Ẹ máa ẹ lè sójà ẹ sẹ́yìn, kò sáàyè ìjókòó máa ti parí náà ni.
You can push the chairs to the back. Let everybody be out here.
Lẹ́yìn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ orí ọ̀fẹ́ ló kù.
There's nothing else to say than grace.
Bàbá, ẹgbẹ́ ọwọ́ yẹn sókè.
After this, Father, lift the hands up.
Orí mi níwájú ẹ Olúwa.
See me in your presence, Lord.
Mi è sún lémi látọ̀dẹ̀ wá
I've not slept in my house since November 1
títí tí ó fi di parí oṣù.
until the end of the month.
Ìṣòro ojoojúmọ́.
Every day vigil,
Orí òkè káàkiri káàkiri.
mountain from one mountain to another.
Mo sì tún darí padà sórí òkè.
And yet I'll be going back to the mountain.
Bàbá,
Father,
mo gbàdúrà fún àwọn àyànfẹ́.
I pray for this beloved
Lábẹ́ àṣẹ abúlé kórí.
under whatever condition.
Ó bá ṣeé ṣe tí wọ́n bá fi ọ́ san ìdíyelé gbèsè tí ìran jẹ.
Even if it's possible for if they use them to pay the price that not their generation is.
Torí pé a ti tú èmi sílẹ̀, mo ní àṣẹ láti tú ẹ.
Because I have been set free, I have the right to loose you. To set you loose.
Ẹ tí kò sí okùn, ẹ tí a ò dè lọ́wọ́ àtẹsẹ̀ ní tú ẹni tó wà lórí sùn.
It's someone that is not tied in the hands and legs that is able to loose one that is bound.
Bàbá, mo pa ní àṣẹ.
Father, I command
Gbogbo ayé tí ò pàdé nǹkan rírí.
every life that's never encountered goodness,
Gbogbo ìràwọ̀ tó ti já sínú ọ̀gbun aró.
every stars that have jumped into dark water,
Gbogbo àyànmọ́ tó ti ju ẹnì kejì nù.
every destiny that have lost its helper.
Mo wí ní èdè ọ̀run.
I say it in the heavens language.
Mẹ́rù akapaleba soto pole paska taposka. Nísinsìnyí lórúkọ Jésù Kristi.
This very minute, in the name of Jesus Christ.
Gbogbo ẹ̀yin òmìrán tí wọ́n ti yà lárọ.
All you giants that have been crippled, in the name of Jesus.
Lórúkọ Jésù Kristi. Ó yá dìde. Bàbá, mo gbàdúrà.
Father, I pray.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré tẹ́ ẹ̀ bá ìrànlọ́wọ́.
All you that are running and yet cannot meet up with help.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sáré tó ti rẹ̀ tẹ́ ẹ̀ bá bomirin.
You that have run and got worried without a waterer.
Láti ìsinsìnyí lọ.
From this minute, Seven amen, one fire.
Àmín méje iná kan ní. Ibi tí olùrànwọ́ àyànmọ́ ayé ẹ wà.
Wherever your destiny helper
Ó yá pàdé. Bàbá, mo gbàdúrà.
Father, I pray.
Oh my God. Ohun tí wọ́n fi omi àkọ́kọ́ tí wọ́n fi wẹ̀ ń bọ̀ dáyé gbà lára.
What they took away with the first water they bathed you with.
Ohun tí wọ́n fi kẹ̀kẹ́ agbẹ̀bí gbà.
What they take away through the sponge of the midwife.
Believer side kàpọ̀ṣà. Òróró kíkorò ilé tó sì yà.
The bitter oil of the house you mistakenly went into.
Méje ni àmín náà.
Seven amen.
Nípa agbára ọ̀run Jèhófà.
By the power of the mighty Jehovah.
Tó o bá rí àmín méje pẹ̀lú iná kan sí.
If you are able to see seven amen with one fire.
Lọ́kọ̀ bàbá àtàwọn. Ó yá gbà padà.
Take it back. Amen. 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 Fire.
Ẹ ṣe rere. Ògo ni fún ọ Jésù.
Glory unto you, Jesus.
Jésù.